Pa ẹni blackmail àwọn ẹni àṣà yín gbogbo olúmu ni. Tẹ́ ẹ bá bẹ́ ká lọ lábíà gbogbo àjẹ́ àbáyẹ drop ẹ̀. Bàbá níjà káṣí kí ló kájà. Nígbà tí a bá sì wá dáyà mọ́lẹ̀, tẹ́ ẹ bá rí dámọ́lẹ̀ mọ́, ẹ mọ̀ wá blackmail ẹ̀. Ẹ jẹ́ ní nẹ́ẹ̀tì ọgbádùn.
Kẹfẹ́ ní nẹ́sílẹ̀ kọ́ lálàáfíà.
Àwọn kankan wọ́n blackmail wa ní ti ilé ẹgbẹ́ wọn túká, kò ní túká, àmà pọ̀ sí ni o.
Bẹ́ẹ̀ni. Ẹ wá wò pé ní blackmail Markaz kò lè túká, àmà pọ̀ sí ni.
Mọ́ríkàsì ò ní lọ fẹ́ni kankan.
Torí pé Markaz.
Kí wọ́n máa pariwo mi ní ti pé mo bá ní mo ti sí ya èyí sọ́wọ́ àrí mọ́wọ́ lọ́rí mọ́ ni sábà rẹ̀ ká agbọ́dọ̀ bàbá yẹn kọ́ mójútó. Ọ̀sẹ̀ tó lè bá nìkan mọ́ wọ̀lú yìí, àjọ ìlú ni. Ilẹ̀ ìlú bomi tán nígbà àmọ́ pẹ̀lẹ́ yìí, ẹlẹ́mi náà mú sàbẹ̀ náà ni. Ṣé bàbá sàbẹ̀ tẹ́gbẹ́ bàbá bàbá mi ni? Àbí bàbá mi lè ṣe tí sàbẹ̀ ó ṣe? Àbẹ́mi náà lè ṣe tí sàbẹ̀ ó ṣe kí ni òkú tán bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ kẹ́ kọ́dà bí ẹ bá tọ̀ ẹ kẹ́ mọ́ríkàsì náà ni. Bẹ́ẹ̀ nìkan bá yàgbẹ́, mọ́ríkàsì náà ni. Bẹ́ẹ̀ nìkan bá só, mọ́ríkàsì náà ni. Àà àbà ó yẹ ká bẹ̀rù Ọlọ́run. Wàhálà tẹ̀ fún wa mọ́ríkàsì yìí ti pọ̀jù. Kò sẹ́ni tó wà ń bẹ́ẹ̀ ní títí òní síbi tí òní sísọ.
Ọ̀rẹ́ fi wá lọ́rùn.
Gbogbo ẹ̀jẹ̀ jẹ́ ìtẹ̀já gbà wọn sóyè ẹ̀já dìde. Èyí tẹ̀ ń pariwo wa yẹn kan mọ́ríkàsì wa di síyá ilé kan tí àwọn aláìmọ̀kan lè ń bá sọ̀rọ̀, kì í sàwa. Àwọn aláìmọ̀kan síyá wo ni sẹ́yìn àkàlẹ́ pé kí ni yóò di síyá kí má ṣe gbà ládùúgbò tí mo lára mi yìí. Ẹ̀yin wá bẹ́ẹ̀ ṣe gbé wa ṣubú, èyí tó dájú nù. Túláàsì náà ní káà náà wá bá ṣe gbé yín ṣubú, ìdí wọn pẹ̀lú ogun nù. Ẹ̀yin wá bẹ́ẹ̀ ṣe máa sọ tí ó dùn wá, túláàsì náà ní káà náà wá bá ṣe sọ tí ó dùn yìí. Káyidà ogun ni bọ́ọ̀ bá gbogbo sí ni wọ́n ń jà kan lọ́wọ́ nísìnyí. Àmọ́ èyí tí wọ́n ń jà ní Ukraine lọ́wọ́ nísìnyí pẹ̀lú Russia, wọ́n ti bẹ̀rẹ̀ peace talk. Nígbà táwọn wá lè bẹ̀rẹ̀ peace talk tí ó ti tọdún mẹ́ta mẹ́rin, àwọn ọlọ́dún 15 kí lọ́jà náà bẹ̀rẹ̀ sọ bẹ́ẹ̀.
Wọ́n ní ogun láwa, ó sì yẹ ká lógun dúró. Kódà àwọn tí wọ́n ń jagun láìpẹ́ yìí, àwọn náà ti bẹ̀rẹ̀, wọ́n ti ń sọ̀rọ̀ àlàáfíà. Ó yẹ káwọn náà sọ̀rọ̀ àlàáfíà lórí ogun tiwa yìí náà.
Ìgbògbò àlàáfíà wọn ni kí wọ́n á pèpè lórí àga yìí lónìí sóye wípé ẹ dákun, ẹ jẹ́ adáwó gbogbo kásìs fàyà náà kí gbogbo nǹkan lè sinmi.
Àbá ń gbẹ̀gbẹ̀ tí wọ́n ní káwọn pè láàárọ̀ ìgbà wọn pé gbogbo wa ibi ẹ̀jẹ̀ adáwọ̀ ogun dúró kí gbogbo àga dúró náà kí àlàáfíà lè jọba láàrin wa.
Bàbá wa sẹ́kù wa Mudirul Markaz.
أدام الله حياته ودولته.
Ààyè tí wọ́n wà yẹn, ààyè tí ò kéré ni. Gbogbo wa la mọ̀. Nínú ọ̀rọ̀ mẹ́ta tí mo fẹ́ sọ tí wọ́n kọ́kọ́ já kọ́kọ́ mẹ́ fún ọ̀dọ́ màá bẹ̀rẹ̀ tó bá wọn sẹ́wọ̀n àmì àti wùwà. Kọ̀mọ́ndà ni wọ́n o fáwọn bàtálíọ̀ kan.
Wọ́n náà bàbá Bàbá wa Sheikhul Markaz, wọ́n fi rinlẹ̀ fún wa, bàbá wa sí òfin rinlẹ̀ fún wa pé kọ̀mándà ni wọ́n tẹ́sí ní àbàtálẹ̀ ọ̀jà tẹ̀rẹ̀.
Méjì ò sí òdodo bẹ́ẹ̀. Tí a sì máa gbọdọ̀ gbọ́rọ̀ sí wọn ní ẹnu.
Wọ́n ní tí àbàtálẹ̀ sí gbọ́dọ̀ máa gbọ́rọ̀ sí wọn lẹ́nu gẹ́gẹ́ bí àṣẹ kọ̀mándà.
Tí àwọn náà sì wà láàyè kí wọ́n gbàmọ̀ràn tábà fún wọn.
Àwọn gan náà sì wà láyé kí wọ́n gbàmọ̀ràn lọ́dọ̀ àwọn tọ́jà àbàtálẹ̀ wọn.
Wàláyé àti fẹ́ gbà wọn mọ̀ràn, wọ́n sì rẹ́dí láti gbàmọ̀ràn náà.
Àbá wa sí láwọn dìde ìmọ̀ràn àbàbá Àti gbogbo àwọn àfáà tí wọ́n ní òdodo.
Èmi nìkan kọ́. Àmọ́ tí wọ́n fẹ́ kọ́ yáyẹ èèyàn nínú mọ̀ràn yìí tí bàbá náà jẹ́ àmọ́ pé ìmọ̀ràn tẹ́ ń fún mi tí òjò ṣiṣẹ́ ìní pé àwọn tí wọ́n ń bẹ lọ́wọ́ náà ṣe é rí wọn bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ń bẹ́ẹ̀ mi sọ yìí wípé kí n dákẹ́, ṣé kí n dúró kó wó ilé mọ́ mi lẹ́yìn ni? Tẹ́ ẹ bá sì kí n dákẹ́ kó wó ṣe é ti ní mi tẹ́ ti pàrọ̀ ẹ̀. Ọ̀rọ̀ àlùmọ́ mi pẹ́yì tẹ́yìn náà ń pè pé ká dìde, ẹ dìde nínú báyìí, ọba kò dìde, kíní kan kò dìde, ẹ̀yà ara kẹ́ dìde. Ẹ padà mẹ́sà kíní kan tó wú mi lẹ́yìn ọ̀rọ̀ yín, Ọlọ́run gbọ́dọ̀ fẹ́ yín. Wípé ẹ tó mọ́ gáàsì o, ẹ sì ṣiṣẹ́ mẹ́, ẹ sì sára lọ rí. Àmọ́ kan lọ́dà yín lójú pé àyè tí bàbá wa àyè ńlá ni, tùrásù wa sì ni, ẹni tùrásù gbogbo wa ni.
Wọ́n ní tẹ́
Ẹ fi rinlẹ̀ nínú ọ̀rọ̀ yín pé tùrásù yẹn àwọn ká dání gbogbo lẹ́nu gbọ́dọ̀ sí kí ló lónìí. Ìlú òní wọ́n ti wá fẹ́ wọ́n tùrásù yóò ní dìde? Ìlú wo lẹ́ẹ̀tì pé wọ́n wó tùrásù tẹ́ ẹ̀wú yẹn táwọn tó bá ní tùrásù ní sẹ́kí o tí wọ́n ní dìde? Gbogbo àwọn sábẹ́ náà ní báwọn yìí náà ní sìn fún yẹ́rẹ́ bá ti mọ̀ tùrásù làwọn náà láàlẹ́ fi gbà kẹ́nìkẹ́ni owó sàbẹ̀, àlè gbà kẹ́ni owó sàbẹ̀ o, ìjà dé lórí ìdòwò, àlè gbà fẹ́nìkẹ́ni kówó kíni o owó sàbẹ̀.
Wọ́n ní àdìmọ́kàsí tẹ̀rí òní lẹ́jọ́ sì kẹ́ni.
Kẹ́ ẹ lè mọ̀ pé àlè gbà fún yà kówó sàbẹ̀ ni pé ọ̀rọ̀ sàbẹ̀ yìí ti ó ti dẹ̀mẹ́ ẹ̀ta tẹ́mi yìí náà ti dá sí nísì. Níjọ́ tí àbá ọlọ́pàá ṣe dáadáa fóun náà, àdòtóró tọ́lá yìí tó dìde, ọmọ Mustapha àkọ́kọ́ jẹ́ lọ́kọ́kọ́ dìde tó bẹ̀rẹ̀ alákàtí ń bá lọ yìí, èyí tó kọ́kọ́ dìde against ìmí Ádámù ẹ̀yọ́ Abrahamu nílé tẹ́wì. Ìtọ́ náà rò lẹ́jọ́ ni pé ẹ̀ ń wo ojú ọ̀nà tàwọn náà, ẹ̀sùn táwa fi kàn yín lòun náà sí kí ni o ló fi kàn yín sọ bẹ́ẹ̀.
Wọ́n náà bá wa tọ́lá òun náà rojọ́.
Mo sì tíráì láti jẹ́ ọmọ níjọ náà nígbà bọ́ bá fẹ́ wá pé èyí tí wọ́n ń gbé bọ̀ yé sára wa. Ṣé àyí ṣé àkónílẹ̀ Nàìjíríà o, bẹ́ẹ̀ bá sì lọ ìlú onílùú, ó yẹ kó ṣe kí ni o, kó tẹ̀lé òfin ìlú yẹn ni, ó yẹ kó tẹ̀lé òfin ìlú yẹn. Inú ọ̀rọ̀ tí mo bá àfa àtọ́lá àsọnù Wọ́n padà pè mí tí mo tún bá aṣọ náà hásà. Ifá àwọn Sùnní wọ́n nílẹ̀ tiwọn, wọ́n lérílẹ̀-èdè tiwọn. Àwọn Ṣíà wọ́n lérílẹ̀-èdè tiwọn. Ká máa lè gbin àìdíà erílẹ̀-èdè kan sí erílẹ̀-èdè kan lójú ọ̀nà tí wọ́n fẹ́ ìmọ̀ dà lúrú ni.
Ṣé àwọn onílẹ̀-èdè tiwọn, àwọn Sùnní wọn lérílẹ̀-èdè tiwọn, ká máa lọ gbé àìdíà ibìkan lọ síbìkan, ìmọ̀ dàlúrú ni.
Ó ń ṣe nígbà tó gbọ́ lákọ̀ọ́kọ́ ni. Ó farabalẹ̀. Nígbà tó wáyá ló wá rí pé ẹ̀yin súnà yìí ẹ̀ lè sọ̀rọ̀ kẹ́ mọ́ bùsíà. Èmi ọ̀rá yìí kí tó máa ṣó òkèèrè kan lẹ́yìn mi ni gbogbo òdúdú tí mo ṣe fún wọn wá. Bá a bá jẹ́ pé ṣí àbániwá ni àní dìde gbèsè.
Àwọn bàbá wa sí wọn náà rùdúrù tí wọ́n.
Àwọn bàbá àmójúrú rẹ̀ sì ti pè mí pé á má ṣe o. Wọ́n ṣàmì dàgbà ilé àga ìbò gbogbo alọ́dọ̀ Ọlọ́run wọn ò pè mí lórí ẹ̀.
Bàbá wa sí.
Láti lè kílíà pé àwọn Amẹ́ríkà àwọn ẹsẹ̀ ṣíà. Ẹ kọ́kọ́ gbà yín ná. A sì ní jẹ́ ṣíà. Kẹ́ ẹ lè mọ̀ pé àìṣe ṣíà ni pé ta ló ní pa láti gbà tí bàbá àti ti débẹ̀ sọ yíwò káràrú wa padà ni. Ìdí àlè fi jẹ́ ṣíà tó fi lè ilé sọ ní ṣíà ni pé kó yíwò káràrú padà. Kọ́mọ wa kó tíra ṣíà wọlé. Sílámọ̀sì wọ̀ yí padà. Bá a ti ṣe ń kírun wa náà kò ṣe kí ni o kò yí padà. Ọ̀rọ̀ lọ́jọ́rọ̀ ṣíà àìṣe ṣíà. Kásì ló èdè sí nínú ogun kò tí ì sí tó burú jù. Èyí tí mo fẹ́ sọ fún yín, ogun là ń jà ní. Kẹ́yìn tó máa ṣàlébù ṣíà fún wa, kò sálébù ṣíà táwa náà mọ̀.
Mọ́ríkàsì ẹsẹ̀ ṣíà, àwọn gbogbo àwọn ọmọ mọ́ríkàsì ẹsẹ̀ ṣíà, àbọ̀kù ló dé lọ́jọ́ kọ́ ọmọ àríbá wọn, gbogbo tí jáde bu ṣíà kò sí táà náà mọ̀, kálukú dé mọ́ ni.
Kò sí tẹ́ ẹ̀ máa ń pa ṣíà táwa náà mọ̀ o. Tọ́lẹ́ lómi wọn á sọ̀rọ̀ nígbà tó kókó wà aláìmọ̀kadà kan jòkó sí mọ́ríkàsì yẹn. Ìdákọ̀ yóò wà, ìdákọ̀ kí ló yẹ wà náà. Nínú mọ̀tí bẹ ní èmi ọ̀sọ́ bomi o. Tí ń bẹ lérílẹ̀-èdè tán bá yọ tí mọ́ríkàsì kó ń bẹ yọ fẹ́lẹ́.
Ànígbà tí ń bẹ lérílẹ̀-èdè yìí
Òdodo náírà ti yọ fẹ́lẹ́. Torí pé kọ́dà gbogbo èyí tẹ̀ ń bá wa jà ń bẹ̀ ní ara wa lẹ̀ ẹ́ ṣe. Ẹ sáko lé ni. Ẹ kúkú sọ yìí náà. Ara wa lẹ̀ ẹ́ ṣe. Nígbà tí ọ̀nà ìjẹ́wọ́ ògbójú kan náà mọ́lẹ̀ sáko lé. Bóòlù yẹn tí wọ́n lé tó tó lé sí ẹ̀jẹ̀ rẹ̀ nù. Kọ́dà bó bá lọ lẹ̀ Yíbò yóò bó ní tán lára rẹ̀ bó bá jọmọ Yorùbá ni.
Níta bá yọ ìmọ̀ mọ́ríkàsì kúrò ní gbogbo tí jẹ́ orílẹ̀-èdè yìí ọ̀fẹ́lẹ́.
Yóò fẹ́lẹ́.
Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ tẹ́ dúró náà ọmọ ẹlẹ́ni yín.
Ní bá bẹ̀rẹ̀ sí ka gbogbo ẹ̀yin tẹ́ ń takò wáyé náà, á padà tún di ìwò tẹ́ pàdé para wa náà tún ni. Ara wa ni yìí o, àyèrà wa ni. Ọwọ́ atásìkò tó yẹ ká ṣe kí ni o, ká yẹra wa.
Wọn lára wa ní gbogbo ẹ̀yin tẹ́ ń takò wáyé náà, àyẹ̀ra wa ní àsìkò tí wàá tó tọ̀ yẹ ká gbọ́ra wa.
Torí bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ti àwọn èèyàn fẹ́ rántí pé ogun ni. Ogun ni o. Gbogbo ẹjọ́ tẹ́ ẹ bá fẹ́ dá ń bẹ́ ọyọ kọ́kọ́ kọ́ yín lẹ̀ náà. Kọ́ máa fojú ogun wo gbogbo ẹ̀ lọ. Gbogbo bá ṣẹlẹ̀ kò sí tí ò lè ṣẹlẹ̀ o. Bí ti ń pa kúkúrú yóò máa pa kúkúrú. Bí ti ń pa tó gbẹ yóò máa pa tó kúrú.
Àlógun ni tá a ṣe yìí, ogun ni ogun bá sì dé kò sí tí ò lè pa bí tí ń pa tútù yóò máa pa gbígbẹ.
Ọwọ́ atásìkò kọ́ yẹ kó ogun náà kò dúró.
Àsìkò wa tó tọ́ ẹ kógun náà dúró.
Ẹ̀yin àgbà tẹ́ ẹ̀ pariwo pé mọ́kàsì ti di síríà, bàbá ń bú sàbẹ̀, ìyẹn fẹ́ sọ yìí láàárọ̀ yìí. Kí n má ti pé wọ́n ní kí n wá parí ìjà, mo tún dákun ni. Bàbá ọ̀jẹ̀ bú sàbẹ̀, bí wọ́n bá bú sàbẹ̀ àwọn náà máa sọ fún wọn pé ibi tí wọ́n lọ ni wọ́n ti fẹ́ kọjá ààlà.
Bàbá Sheikhul Markaz ò búsàbẹ̀, bàbá ń búsàbẹ̀, bàbá wàsílẹ̀ àtàwọn tó jáwọn bí irun wọn náà sọ fún wọn pé ibi tí wọ́n lọ wọn ti kọjá là.
Torí pé ẹjọ́ sàbẹ̀ Ọlọ́run ti dá, àwọn tọ́lọ́run bá ti sọ sí fáìlì yẹn wọ́n ti close yẹ. Sóye fáìlì tó bá ti close tẹ́yẹ̀ bá tún bẹ̀rẹ̀ sí lọ lè hu jáde wá. Sóye ọ̀rọ̀ àwọn tó ti kú wọ́n ti kú lẹ́gbẹ̀rún ọdún kátó wá lè kí wọ́n sáré kátó máa gbé fáìlì wọn jáde. Àbí sí kóòtù nu àbí sọ court process wọn pẹ̀lẹ́ yìí ni ìjọba òsì ní fáìlì ìgbàlú ẹ̀.
Lọ́rọ̀ àwọn sàbẹ̀ àwọn tó ti kú ni tí fáìlì wọn tọ́lọ́ báyìí ti dájọ́ wọn.
Ọlọ́run ti dájọ́ wọn, ibi tó ọ̀rọ̀ wọn yájú sí Àlùkùránì ti sọ bẹ́ẹ̀ bá kàfẹ́ ta lọ Àlùkùránì ló kù, ẹnì kan ò sì ní dìde kó lọ pé Àlùkùránì sọ authentic, ó lè wí nǹkan ní katakọ èyí sọ Àlùkùránì.
Àlọ́ àwọn ọkọ̀ ẹ̀ka tó máa jí ilẹ̀ mọ́, bàbá ń jí ilẹ̀, àwọn abuse court process ni ẹ.
Tí ó yẹ ká rìfáàsì kéèsì àwọn sàábì padà mọ́, àmọ́ àwọn sàábì náà níjọ́ tí wọ́n lọ tó níjà láàrin wọn káàní gbàtà náà bí ti kú tẹ́lẹ̀ jà yìí ti bẹ̀rẹ̀, bó tún di lọ́la náà yóò tún bẹ̀rẹ̀. Ìyapẹnu tí bẹ́ẹ̀ Ìsìlámù mẹ́ta ni. Ìyapa alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ jáde òye àlìkìláfù síyáàsì, lẹ́yìn ìgbà tó kú tán ó di àlìkìláfù fíkìrì títí akájí jáde láti bẹ̀. Lẹ́yìn lẹ́yìn ló pa àlìkìláfù fíkìrì. Gbogbo ẹ̀ làwọn ṣẹ́ Ádámù bàbá wa tó dálé kéwúlẹ̀ níbẹ̀ yẹn kò sí kẹtọ́ wọ̀ kátó kò bẹ́ẹ̀. Ìlàfù yẹn làwọn ará títí lòní ìlàfù síyáàsì gbogbo ìjà súnà ni ṣíà ni òṣèlú ló fà á. Kéwàá máa ṣòṣèlú kọ̀fọ́ kàkí dáyàn o. Èyí tó burú jù pé ní ìjà ìgbà tàbẹ̀ síta gbogbo ẹ̀rú ní àyànjú ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Èyí tó ọ̀fọ́ kẹsì gbogbo táwọn sábẹ́ bá ṣe nínú òṣèlú kọ̀fọ́ kan ní mọ́ni wọn kò sì dáṣẹ́ wọn rú, kò sì sọ wọn kalẹ̀ lọ́dọ̀ lọ.
Wọ́n ní Táwọn sábẹ́ bá ṣe nínú òṣèlú kò fọ́kẹ́ ìmánì wọn, kò dáṣẹ́ wọn rú, kò sí ní wọn mọ́ dọ́dọ̀ Ọlọ́run.
Kò sì sọ wọ́n kalẹ̀.
Kò sọ wọ́n kalẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Khilafa siyasiyya mahda.
Nítorí pé ìyapẹ́ ẹnu tòṣèlú ni.
Àwọn náà máa ń jà báwọn náà ti ń jà yìí láàrin ara wọn. Pètèjẹ báyìí ní sẹ́yìn náà Usman ní kí wọ́n máa lu àmọ́rọ̀ ọmọ Yásìn ní mọ́sálásí tí wọ́n sì bu ayọ́ dákú tí wọ́n gbé jáde. Kí ló dìjà láàrin àmọ́rọ̀ ọmọ Yásìn pẹ̀lú sẹ́yìn náà Usman? Èmi fi sọ pé ẹ̀sìn òsínlẹ̀ Yorùbá ni tọ́pọ̀ bẹ́ẹ̀, ẹ̀sìn òsínlẹ̀ òṣèlú lọ́pọ̀. Kò sẹ́ni tó sì ń rú wọn láyé tí wọ́n dìtẹ̀ mọ́. Kí ìmọ̀ nínú ẹ̀sìn, kí ìmọ̀ nínú ayé. Ó yẹ kó ti yé yín bẹ́ẹ̀ ti níbẹ̀ láti jẹ ẹ̀ta àti jẹ ẹ̀rin ìtàn kí mo wá pa o bẹ́ẹ̀ sì ní hu bóde gbogbo ti ìtàn Ọ̀yọ́ náà títí tòní kọ̀ parí nínú wa sọ bẹ́ẹ̀.
Òṣèlú lọ́pọ̀ lẹ́ Yorùbá kì í ṣẹ̀sìn torí pé.
Tí o bá ṣe bẹ́ẹ̀, ṣé lóòótọ́ àyà yìí kò sí sí àmẹ́ ni níbi tí ìdí sọ̀rọ̀ ilé ní sí òsì sí àníyàn ni irú tí wọ́n ṣẹlẹ̀ lẹ́yìn bá sọ ṣẹlẹ̀ ní kò sí. Níjẹ̀rin ní sìn wọ́n náà wọ́n sí àkàrà jù ní sinjọ́ àlárúbà ní láti lóríà. Kò sí tọ̀wá ìbù tí ò sí mẹ́, kò sí fíráàkù tí ò sí mẹ́, ṣíyà wà mẹ́, àwọn alùsùnà wà mẹ́, túfí kàdíyà mẹ́mẹ́, tìjàníyà mẹ́mẹ́, gbogbo àyínà èmi tẹ́mi ó ṣe kankan yìí náà mẹ́mẹ́, torí gbogbo yìí tẹ́ ń pera ní òwe èmi ò ṣe kankan mẹ́ o. Mi ò ṣe ṣíyà, mi ò ṣe sùnní, mi ò ṣe ìwọ́n tó pé mi ò ṣe kàdíyà, èmi ò ṣe tìjàníyà. Ana Muslim, ana Muslim. Ojú ọ̀nà bàbá wa nu. Kí ló dé tá àfi tàwọn eléyìí kọ́gbọ́n? Kí ló dé tá a lè lò ó báwọn ìjọba ìwà náà bí wọ́n ṣe lò ó? Wọn ò wọlé ẹnì kankan, wọn ò wọlé ẹnì kankan o. Ilé ní gbogbo nǹkan wọn fà bàrà fún wa, ó kálukú ṣe tiẹ̀ lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Torí náà bẹ́ẹ̀ bá ti fi wálẹ̀ lọ́rùn, mo pè yín ẹ̀yin tẹ́ dàgbà, tẹ́ bá pè mí pé ìtí wí fún wa yìí agbọ́ o, a sì ṣetán láti ṣe àtúnṣe, àádìde àyà kọ́mítì lọ́dọ̀ wa láti wá ṣe ìwárò pẹ̀lú yín, sàkọ́fàtò ìwárò, káwá ṣe dialogue, kájọ ìmọ̀ tí ń fa wàhálà, kẹ́yìn náà sì sọ tí ń fa wàhálà, torí tiwa lẹ́ ń sọ nísìn ẹ̀sọ́ tí.
Àwọn tẹ bá ṣe tá àti ṣàtúnṣe, àwọn náà ṣe tá àti ṣàtúnṣe pẹ̀lú yín, ká lè fi nǹkan tí bá ń ṣẹlẹ̀ ara wa, ká náà sọ tiwa, kẹ́yìn náà sọ tí yín.
Tá a bá lè ṣèyí bẹ̀rẹ̀ ẹgbẹ́ wọn, àárò ojú ọ̀rọ̀ yìí. Àmọ́ lákọ̀ọ́kọ́ náà, ọ̀rọ̀ mọ́gàsì ẹgbẹ́ sẹ́gbẹ́ kan, ẹ fi wálẹ̀ lọ́rùn o. Kọ́ yẹ kẹ́kọ́ dàbí ẹ bá tọ̀ ẹ kẹ́ mọ́gàsì náà ni, bẹ́ẹ̀ nìkan bá yàgbẹ́ mọ́gàsì náà ni, bẹ́ẹ̀ nìkan bá só mọ́gàsì náà ni. Àà àbà ó yẹ ká bẹ̀rù Ọlọ́run. Wàhálà tẹ̀ fún wa mọ́gàsì yìí ti pọ̀jù, kò sẹ́ni tó wà ń bẹ̀ ní títí òní síbi tí òní sísọ.
Ọ̀yẹ́ fi wá lọ́rùn lẹ́ni mọ́ríkàsì kọ́ pé gbogbo nǹkan lórí mọ́ríkàsì yìí náà ni kò sẹ́ni tí ó wà láàyè kan tí ó wà tó ń lò ní sí mistake njọ́ gan.
Èyí tẹ̀mí sọ fún yín lọ́wọ́ pé èyí náà ẹ máa wọ pé tí náà lọ́pọ̀ mbẹ́, tí wàá kọ́ pọ̀ mbẹ́. Èyí ọ̀pọ̀ tó máa dọ̀rọ̀ rú ni tí náà pọ̀ mbẹ́. Bàbá kan sọ níjọ́ ní ìdí sí pé àwọn dákẹ́ láti jọ́ ìjọ ìjìmọ̀ òsùnkú tí ìjọ lẹ dákẹ́. Ìwọ ọ̀dá sí dé. Èsì lè jẹ́ ìfẹ́ máa rú ní kúfúrọ̀. Ìjọ lẹ dákẹ́. Ìjọ lẹ dákẹ́. Àmọ́ bàbá ṣe dáná lọ́jà àmọ̀ ṣàlàyé yìí fúnra wa. Ẹ dákẹ́ ó látọ̀dún 15 ṣe dákẹ́ ni. Ẹ dákẹ́. Abúra wa. Asara ló pé kọ́lá tó sára wa tíra náà. Gbogbo ẹjọ́ yìí òmòrò sí àyè. Ìjọba bẹ̀rẹ̀ ni. Sàláwù làjíyà ìjà tí wọ́n bẹ̀rẹ̀ ni. Ṣe ẹ dákẹ́ ni. Sọ̀yọ́ Buhari bá sọ̀rọ̀ rájá ìjà kan débẹ̀ ni. Ṣe ẹ dákẹ́. Àdìsí bá àwọn ọ̀rọ̀ àdìsí ìjà kan débẹ̀ ni. Ṣe ẹ dákẹ́ ni. Èyí tó jáde lọ́dọ̀ mi kò yàtọ̀ sí tó jáde lọ́dọ̀ mi. Èmi ti túbà gbogbo kan lọ́dọ̀ náà o. Pé gbogbo tá a bá gbàgbẹ́ mo ní ìdí pé ká ṣe kí ni o, ká ṣàtúnṣe. Àmọ́ bẹ́ẹ̀ dákẹ́ ẹ̀ dákẹ́. Kódà ẹ̀sìn ni.
Àní àìdákẹ́ àìdákẹ́ yín òun ló pìtì àmẹ́lẹ̀ tá tí wọ́n tẹ̀síwá yìí.
Ṣé ọ̀rọ̀ ni wàá kọ sí àyìn? Ká máa ka gbogbo lẹ́yìn sí ìjọba tó fẹ́ kà tán. Ogun là ń jà, ẹ̀yin fẹ́ gbalẹ̀ wa. Ṣé kódà bàbá àná tí wọ́n jẹ́ oṣù náà ṣé ẹ fi wọ́n lẹ̀ lọ́rùn ni? Ṣé ẹ mọ iye condemnation tẹ fún wa? Ọ̀nà àwọn èbó lẹ́tọ̀ tí wọ́n lé àwọn ọba wọlé, tí wọ́n á rí àṣà tí wọ́n má government house, tó wọ́n á di pé wọ́n rẹ̀ gate àwọn ọba débi pé kódà àwọn ò tó wọn lábẹ́ àṣà wọn, wọn ò wá tó ẹni tí ń jẹ chairman local government. Ibi tẹ́ ẹ̀ ń bá wa lọ́nu táwọn ẹgbẹ́ kàkà kí ló kú ìjọba àṣà ni o. Nígbà tó bá tí wọ́n bá fi di ọba local government, ah, kò yóò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn èbó tó ṣe yìí náà wò ní ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run padà gbà fún wọn ni. Àmọ́ ọgbẹ́ yìí tẹ̀ ṣe gbogbo ẹ̀ ni wọ́n kọ́ wa.
Wọ́n ní gbogbo àwọn èèbó wọ́n ti pè yín náà lélẹ̀, òun náà lẹ́yìn náà sì kọ́. Ẹ bẹ́ẹ̀ ni àti àti wọn mọ́lẹ̀kẹ́ nàgó ẹ̀ nàró.
Ẹ nàró tí ìtí ń dìjà ní gbogbo ẹni tí ọba máa ti ń dìjà ló fi di pé ẹ̀fẹ́ rẹ́ lòmí ìkọ̀sẹ́ni tẹ́ fẹ́ yí kì í sàwọn nìkan àfẹn tó bá sèkì sínú ojú ọ̀nà yín. Tẹ́ bàtà bá sì wá dá ẹ̀mọ́lẹ̀, tẹ́ bá rí dámọ́lẹ̀ mọ́, ẹ̀ mọ́ wá blackmail ẹ̀. Ṣebí lẹ́yìn yìí náà blackmail mi ni kébì tó tún yọra mi bẹ̀ pẹ̀lú omi. Nígbà àwọn ọ̀kẹ́ mi ò lóko láàrin yín, bàbá mi ò sì jẹ́ nǹkan kan láàrin yín. Àwọn tó lè bá yín fi náà wọ́n bá yín fi o. Tó bá lè yẹ ìjà Ọlọ́run wọn. Kí lẹ̀ wí fún mi tán nígbà àmọ́ pẹ̀lẹ́ yìí, ẹlẹ́mi náà Musa abẹ́ náà ni.
Ṣé bàbá mi ṣẹgbẹ́ bàbá bàbá mi ni? Àbí bàbá mi lè ṣe tí sáà mi ó ṣe? Àbí mi náà lè ṣe tí sáà mi ó fi kú? Kí ni kú tán bẹ́ẹ̀? Irọ́ lè pa ẹni blackmail àwọn ẹni àṣà yín gbogbo olúnu ni. Tẹ bá bẹ ká lọ láfíà gbogbo àjẹ́ àbáyẹ drop ẹ̀. Bàbá níjà káṣí kí ló kájà. Má kò mi lọ́lọ́, má kò mi lànàbí, má sì kò mi lùsàbí. Blackmail yìí lẹ́sẹ̀ tí mo fọwọ́ lọ lẹ́kọ̀ọ́ yìí jáde. Ibẹ̀ ti ní pẹ́ mo ti rí ẹni gbogbo tí mo tẹ́ tí mo gẹ́ gbogbo tẹ́ tẹ́lẹ̀ ẹ dákẹ́ láti gbà náà ni. Ọgbọ́n kan ni ọgbọ́n àwọn abẹ́rẹ́ kò yàn ní ọbẹ̀ jẹ. Torí náà bẹ́ẹ̀ bá mọ̀ pé a ṣe tán gbogbo ẹ̀yin tẹ́já ìtẹ́já gbà wọn sóyè ẹja dìde èyí tẹ̀ ń sún pariwo wa yẹn kan wọn ká ti wá di síyá ilé kan tí àwọn aláìmọ̀kan lè bá sọ̀rọ̀ kì í sàwa àwọn aláìmọ̀kan síyá wo ni sẹ́yìn kan lè pé kí lómi yóò di síyá kí n máa ṣe kà kí n ṣe ládùúgbò tí mo lára mi yìí kí n bọ́ láyé kí n mọ̀ sí báyìí títí báyìí kí n mọ̀ sí báyìí sẹ́mi lè ṣe yìí ni. Àmọ́ ìyọ̀ni tuntun bí àti ìlànà tẹ́lẹ̀ fún mi ń gbé sí ẹ̀yà bọ̀ wá láàrin ìlú àwọn àti àfáà tọ́lá àná àfáà tọ́lá ha dòkítọ́rù tọ́lá ha ọmọ Mustapha mọ̀ bẹ̀wọ́n náà dáwọ́ ogun dúró ná káfí yanjú gbogbo tí ń bẹ ní ilẹ̀ yìí. Ẹ̀yin náà kúkú lọ́gàá bàbá bẹ́ẹ̀ ṣe ìwárò yìí àfáà Abdullahi Gbẹ̀lẹ́ndé ọmọ yá wa ní wọ́n pè òun náà síbẹ̀. Sáà lè jọ jòkó papọ̀ ẹlẹ́yìn ká jòkó papọ̀ ká sọ̀rọ̀. Ọ̀la àkóso dídì pàwọn oníjòkó tó ń bídíà o kẹ́lẹ́ màbá ilẹ̀ ń dàrú. Tàbá tó sọ yìí ní sẹ́yìn lọ́ka àwọn oníjòkó tó ń bídíà sọ ọ̀rẹ́yìn láti jòkó pẹ̀lú àfáà Abdullahi Gbẹ̀lẹ́ndé torí pé ilé bàbá rẹ̀ bẹ́ẹ̀ lọ yóò lé lé kó bẹ́ẹ̀ ẹ̀sìn tó bá sì wù ilé lè sìn. Kẹ́lẹ́ màbá nìkan lè lẹ́nìkan lóyún ní pé gbogbo àwọn wàhálà tẹ dálẹ̀ tó náà ro gbogbo àwọn ẹlẹ́bọn sẹ́yìn ṣe bákan ni ẹ kọ́kọ́ yàwó yín jáde náà. Ìwọ tó ọlọ́ọ̀dájú kọ wá ní sinija àwọn ẹlẹ́bọn tẹ̀gbẹ́ rẹ̀ yìí kọ́ tí bẹ̀rù fámìlì yìí sọ òṣè bẹ̀rẹ̀ bẹ̀rù ẹgbẹ́ yà fáyín bẹ́ẹ̀ ní tí wọ́n fi ṣe eégún olóòlù nígbàdàn níjọ́ ní ìsìnkí lẹ́yìn ṣe sí gbogbo àwọn eégún tí bẹ̀rẹ̀ títì kí lẹ́yìn ṣe sí gbogbo àwọn olóòṣà tó dìde padà yìí táà lóyún tí bàtà bàbá wọn bá wà lò táwọn tí kan wá nà ló wà lọ kí lẹ́yìn ṣe sí sẹ́lẹ̀ yìí kọ̀kọ́ yà kẹfẹ́ rí ni inú ilé yìí ló sì wà àbẹ́ẹ̀ bá rí ìwé ẹ̀sẹ̀ abẹ́wọ́ mọ́kàsì sáwọn ilé ilé ẹ̀sẹ̀ kẹfẹ́ rí ni bàbá ìwòye pé àkẹfẹ́ rí ni ànídásí ìgbà ìsìn sáà ní kẹfẹ́ rí ẹ má dásí wa mọ́ ètò wọn lè bẹ̀sẹ̀ bàwọn ẹlẹ́bọ̀ lẹ̀ àmọ́ wọ́n dásí kọ́ wọ́n dásí wọn lẹ́yìn ìgbà tí ó ti wọ́n kẹfẹ́ rí o ó fi ọ̀pọ̀ oníkan mi nínú o ẹ lọ lè ké mọ́ntìkì kò sí ọgbẹ́ kẹ̀kẹ́ bẹ́ẹ̀ ló dá lẹ́yìn kájọ jòkó papọ̀ ṣe kí àwọn pariwo mi ní sí pé mo bá ní mo ti sí ya èyí sọ́wọ́ wa ni wọ́n wọ̀ lọ́rí mọ́ ni sábà rẹ̀ ká agbọ́dọ̀ bàbá yẹn ní kó mójútó kò sẹ́ni tó lè wá nìkan mọ́ wọ̀lú àjọ ìlú ni sóye títí òbí àyẹ̀ni kẹjọ lọ lè kákọ́ lọ lè gbóyé ná ike bọ́rọ̀ bá rí báyìí pẹ̀lẹ́pẹ̀lẹ́ láti kí ló láti yànjú ẹ instead táwọn bá bára wá jà ẹ jẹ́ káwa náà papọ̀ àwọn ẹlẹ́wọ̀n ti papọ̀.
Ẹ jẹ́ ká papọ̀ báwọn ẹlẹ́bọ̀.
Àwọn ẹlẹ́bọ̀ ti papọ̀.
Káwọn náà má múra lọ́ta má ká papọ̀.
Ká sọ̀kalẹ̀ fún ara wa.
Ẹ jẹ́ ká sọ̀kalẹ̀ fara wa.
Ẹ jẹ́ ní nẹ́ẹ̀tì ọgbádùn.
Kẹfẹ́ ní nẹ́sílẹ̀ kọ́ lálàáfíà.
Àwọn káàkiri wọn blackmail wa ní sí ilé ẹgbẹ́ wọn tún ká kò ní tún ká máa pọ̀ sínú.
Bẹ́ẹ̀ni. Ẹ wá rò pé ní blackmail Markaz kò lè túká àmà pọ̀ sí ni.
Markaz ò ní lọ fẹ́ni kankan.
Torí pé Markaz ò ní lọ fẹ́nìkan náà ló fi lélẹ̀.